Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Èèyàn ká má lè sòótọ́ ọ̀rọ̀ ní àbí wo ni ògbélé.
Bọ́lá.
Ọ̀bú bàbá náà wọ́n sọ nǹkan tí bàbá sọ
Ìgbà tí ẹni anything tó bá ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ bàbá ni wọ́n á gòkè wá tí wọ́n máa fún wa ní wrong narrative. Kí ni wọ́n mì?
Ẹ ní sùúrù. Ṣe rí Bọ́lá Láti, ẹ jẹ́ kí a approach kìíní with an open mind. Nǹkan tí mo fẹ́ sọ, ẹ ní sùúrù.
Kí la wá ń wá kiri tá a bá rí nǹkan tá a bá lè sọ?
Ẹ ní sùúrù.
Kí mo wá ń wá kiri, kí mò ń ṣe ṣòfò?
Ẹ ní sùúrù, Bọ́lá Láti. Mo fẹ́ ká approach kìíní with an open mind. And mo wish pé Mr. Yomi ń gbọ́. Ṣe understand?
Bẹ́ẹ̀ ń wá wọn.
We need to approach it with an open mind. Èmi, I was one of those people that said, let's ask Baba tó bá fẹ́ justice for ọmọ ẹ̀. Ṣe rí that statement that Baba made pé later lọ wá find out pé wọ́n parọ́ mọ́ was based on nǹkan tí bàbá ń wò lórí TikTok. Baba was actually saying the narrative, not he didn't say it because of pé nǹkan tó believe nìyẹn. Because if you look at the statement tó wá make after that, pé àdúrà tó ń òun ò rí for over one year, pé so that means pé ó ní nǹkan kan tó ń gbé pamọ́. He is not supporting àdúrà.
Wọ́n fi ń gbé pamọ́.
He only said that thing based on nǹkan tó ń sọ lórí TikTok. Ó ní mo ṣe ní ẹ jẹ́ ká ní open mind. He said it because of what is being said.
Mind is the thing.
Because people have been saying that pé
Ẹ being said náà la being said náà là ń said lọ́wọ́ yìí náà.
ẹ ní sùúrù, àwọn èèyàn ń sọ pé wọ́n parọ́ màdúrà, àwa kan náà ń sọ pé irọ́ o, àgbà. So nǹkan tó ń sọ ni bàbá repeat. I don't think he meant pé bóyá wọ́n parọ́ mọ́ gangan because if you
Ẹ̀yin là ń try láti sọ fún Mr. Yomi ipe kí Mr. Yomi má rò pé bàbá sọ̀rọ̀ against ẹ̀ la ṣe play ẹ̀.
So kí kó ní open mind.
That is the reason why nǹkan tí mo sọ fún Mr.
Bàbá ò support ẹ̀.
Yomi ipe Mr. Yomi, ẹ̀yin kọ́ ni bàbá ń bá wí. Bàbá sọ̀rọ̀.
Ẹ ti get nǹkan tí mò ń sọ bẹ́ẹ̀ yẹn.
Bàbá ni mo fi ní kí n play ẹ̀ fún wọn.
Open mind.
Ó ti yé yín.
Exactly, nǹkan tí mò ń sọ
That is what I'm
Ló jẹ́ ká tún play.
gan nìyẹn. So ẹ rí, we just have to, ẹ mọ̀, ká kí narration yẹn, ká narratives yẹn, ká gbé kúrò lọ́kàn ẹ̀.
Ẹ káàsán, ẹ kúṣẹ́ sà. Ẹ wọ́n bí àwọn nǹkan kan bíi méjì kan mo sáré fẹ́ pe àkíyèsí wá sí kí gbogbo wa náà ká jọ káwọn yẹn náà kí wọ́n wò pé ṣé kíní yẹn rí bẹ́ẹ̀.
Ẹ tètè ṣe pọ́nmọ́, ẹ tètè.
Ẹ má bínú. Number one ni pé a tètè kọ́kọ́ rí pé a ti kọ́kọ́ fìdí jálẹ̀ náà pé fake petition ni Yomi, ó ti lulẹ̀, àṣírí ẹ̀ ti tú so ìyẹn ti kọ́, àwọn náà ti lulẹ̀ bẹ́yẹn, àti ti gbé bẹ́yẹn ti clear, òjò yẹn ti kọ́kọ́ clear bẹ́yẹn. The second thing is this: ṣe bí wọ́n sọ wípé àwọn ẹlòmíì ni wọ́n kọ́kọ́ chat, pé àwọn ẹlòmíì náà, pé àwọn ọmọ yìí ti gbowó lọ́wọ́ àwọn ẹlòmíì. Mr. Lati, ẹ jẹ́ kí gbogbo wa jọ wò, kájọ gbé sínú làákẹ́ ara wa. Ta ló sọ fáwọn Dàmọ́lá, àwọn Dàrósà, pé wọ́n ti ṣe nǹkan báyìí lórí fóònù àdúrà tán fi lọ mú Dàmọ́lá? Tó wá ṣe pé ẹlòmíì ló sọ, tó wá ṣe pé wọ́n ti rí information yìí lóòótọ́ pé another person pé ẹ ti kọ́kọ́ gbowó lọ́wọ́ àwọn kan, gbowó lọ́wọ́ àwọn kan, àwọn wo náà gbowó lọ́wọ́ wọn? Kí ló tà rí message wọn outside, tà rí lórí online? Kí ló tí message wọn náà tí ò mọ ara pàdé bí message Mr. Yomi ṣe ń káàkiri tí gbogbo wa rí?
Àwọn lè má ní voice bí Mr.
Náà ló ṣe pé a kò àwọn irọ́ kan tí ò sún mọ́ra wọn ni kán mọ̀ wulẹ̀ parọ́ fún wa.
Yomi.
Kíní yẹn leak out láti ibì kan tó yẹ kí gbogbo wa jọ wó leak out láti ibì kan tó ṣe.
Ẹ pè padà, o ń gbọ́ yín, ẹ béèrè ni o.
Ṣe rí nǹkan tí mò ń try láti sọ is ká jẹ́ kí nǹkan táwa fẹ́ máa push sìn. Àdúrà needs to be arrested. Àdúrà is, we don't care. Òun ló ní fóònù, òun kọ́ ló ní fóònù kinní kan.
Thank you. Ìyẹn mo ṣe ní agbọ́dọ̀. God bless you, mọ́mì.
But we have to, èmi kàn sọ pé kí Mr. Yomi kó má castigate bàbá, kó ní open mind.
Ìdí tí mo fi ní bàbá ẹ̀ Ìdí mo fi ní akáwá a máa gbàdúrà kó lọ́wọ́ bàbá.
Kó ní open mind.
A máa drag ẹ̀ kó lọ́wọ́ bàbá.
Àdúrà ni Àdúrà wà.
Kí bàbá dúró sọ́tọ̀, kádùúrà dúró sọ́tọ̀.
Àdúrà òun kọ́ ló send ẹ̀ o, òun ló send ẹ̀, but the fact still remains that Orúkọ ẹ̀, fóònù ẹ̀, profile ẹ̀ ló fi send ẹ̀.
Bẹ́ẹ̀ péèjì ẹ̀ náà fi send orúkọ ẹ̀ ni. Tó ó dẹ̀ mọ ẹni tó send ẹ̀.
Ó dẹ̀ wá ń lé, ó dẹ̀ wá ń lé ìgbà tó ṣẹlẹ̀. So that's just it. So òun ni mo ṣe ní pé ẹni tó bá ní open mind, tó bá gbọ́ kinní yẹn dáadáa, it is not as if pé bàbá yẹn support ẹ̀, you understand? But he spoke based on the narrative, nǹkan tó wà níta ni, ṣe understand?
Wọn àti ẹ̀ àní bàbá ń support ẹ̀.
So we just have to keep hammering on that. Either no anybody likes it or not, Adura needs to be apprehended. He needs to be arrested.
Kí bàbá má bá wa sọ pé àdùn parọ́ kan kọ́ má sọ language yẹn mọ́. Àdúrà ní ó ní case láti answer. Ẹ ṣé gan.
Ó ní case láti answer, of course.
Ẹ ṣé gan. Big boy. Yes, sir. Yeah, sọ̀rọ̀, ẹni tá a gbé wọlé ẹ̀ sọ̀rọ̀. User ìmọ́lẹ̀. Àdúrà ní case. Àdúrà need to be arrested. So not only arrest gan, wọ́n ní láti detain ẹ̀ ni. Because ọmọ yẹn láti jọ coroner inquest lọ̀rọ̀ tí ń gbénú, ọ̀rọ̀ dẹ̀ wà lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ. Bóyá tó bá ti fẹ́ sọ báyìí, wọ́n á dá lẹ́nu. Tó bá ti fẹ́ sọ báyìí, wọ́n á dá mọ́ lẹ́nu. Bóyá threatening ni wọ́n ń lò ní o.
Exactly reason tó ń ṣe fẹ́ filẹ̀ sí police station rárá rárá náà ni. Which is wrong.
Wọ́n tiẹ̀ wá tiẹ̀ fẹ́ jẹ́ wọ́n jẹ́ kó dárìnrìn ayé ẹ̀, kò dá lè dárìnrìn ilé ayé
It's wrong.
Ó ní conscience, wọ́n ti mọ̀ pé ó ní conscience.
ẹ̀.
Wọ́n ti mọ̀ pé ó ní conscience, ó dẹ̀ ní soft mind.
Kò lè kọ́ jẹ́ kó free wọ́n máa ń tiẹ̀ wọ́n jẹ́ kó ní British space kankan. Wọ́n jẹ́ kó ní British space kankan àtọ̀. Wọ́n ń bá sùn, wọ́n ń bá jí, wọ́n ń ṣọ́ lọ́wọ́ ṣọlẹ̀. Ìtorí ẹ̀ náà ṣe yan King White olórí burúkú yẹn ló ṣe ń jẹ́ kọ́mọ ẹ tí ọmọ yẹn bá rí bàbá ẹ̀ wọ́n náà wọ̀n King White tó ń tẹ̀lé kiri. Ǹjẹ́ King White àwọn ọmọ tiẹ̀ lè ṣe bẹ́ẹ̀ kí wọ́n kọ́ kọ́kọ́ lọ́mọ tó bóyá manage ọmọ yẹn kó ti mú ọmọ yẹn, tó bá yẹ pé wọn ò bò kankan ni, kó mú ọmọ yẹn lọ bẹ bàbá ẹ̀? Ṣé wọn ní sọ pé ó ṣe tó yẹ kó mú ọmọ yẹn kó lọ bẹ bàbá ẹ̀? Tó bá pẹ́ ẹ̀ bò nǹkan kan, ìwọ ò ṣe bá ṣẹ́tù àárín bàbá àti ọmọ, kó tiẹ̀ wò ó pé òkè jẹ́ mú ẹ lọ bẹ bàbá ẹ̀. Wọn ọmọ ò ń sọrú nǹkan tó sọ yẹn, ó dà pé èdì ti mú ẹ.
Adeshola, they go see am.
Eh?
Make dem go there go ask of that file. They go
Ta ni?
Àwọn wo? Mr. Adékọ̀yà.
Ẹ́ tí bàbá ẹ bá ti dàróṣà tí mo ní dàróṣà, tí bàbá àti àdúrà bá ríra wọn náà, wọn àlùjọ máa change, orin máa change.
Bàbá yẹn gan fúnra ẹ̀ mọ̀ pé tóun bá ríra one on one, ó mọ̀.
As far as we are concerned and Concerned, Àdúrà is a prime suspect.
Of course, he's as guilty as Wunmi.
Òun dẹ̀ tún ní àbúrò olóògbé tó refuse láti sọ̀rọ̀. Àdúrà òun gangan gangan la ní. Òun gangan ló send in tó send. Àdúrà gangan la ní. Òun gangan ni, in fact, mo ò fẹ́ fún ní èpè ni. Òun gangan ló yẹ kó sọ̀rọ̀ tí ó sọ̀rọ̀. Òun gangan gan gan ló betray di ẹ̀gbọ́n ẹ̀. Ó wà níbi tí wọ́n ti pa ẹ̀gbọ́n ẹ̀. Àdúrà is a suspect, is a prime suspect indeed. He was there. He was there. Wọ́n mobile phone ẹ̀ náà dẹ̀ lò. Nísìnyí wọ́n náà ti fi sílẹ̀. That is really appalling. Mo sorry gan. I'm really really sorry, but Àdúrà is the key person ta need láti ṣe kìíní, but he is so disappointed wípé wọ́n náà tún ti fi sílẹ̀. What are we talking about? Ẹni tó bá lóun ṣáìdì àdúrà pé kán má ṣe kinní kan ní tí ẹ fẹ́ gbọ́ kí ló owó public wà ní ọwọ́ wọn fún kán máa choose and pick ẹni tó yẹ kán deal pẹ̀lú àtẹni tí ò yẹ kán deal pẹ̀lú. Àdúrà needs to be arrested. Ṣé àwọn máa waste time ara wa táwọn máa fẹ́ fún tí wọ́n máa guide against ẹnìkan, tí wọ́n máa ṣẹ̀dẹ̀ ẹnìkan? Ibo la ti rí gbogbo rádaràda yẹn láti over a year? No, it needs to be arrested, as simple as ABC.
Bàbá dẹ̀ ní láti fọwọ́ sí pé kán arrest àdúrà.
Yes.
Yes, of course.
Fọwọ́ sí pé kán arrest àdúrà.
Yóò tiẹ̀.
Wọ́n fi bàbá sílẹ̀ ni kọ́ lè má mú wá fún owó public mọ́.
Ó fọwọ́ sí, kò fọwọ́ sí, wọ́n tiẹ̀ ní láti arrest ẹ̀. Wọ́n ní láti arrest.
Wọ́n ti gbọ́dọ̀ fọwọ́ sí.
Kò nídìí pé kí wọ́n fọwọ́ sí. No, kò nídìí.
Àjọ ń jàjà.
A máa jáwọ́, a máa jáwọ́ lẹ́yìn ọ̀rọ̀ bàbá.
Ẹ wo Public tí kinní bá ti dọ́wọ́ public, kò sí pé òun kò fọwọ́ sí, òun kò má fọwọ́ sí, it doesn't matter now.
Ọ̀rọ̀
Ọmọ ìyá ẹ, ọmọ bàbá ẹ, wọ́n pa lójú ẹ, òun ṣe kúbẹ́kúbẹ́, ò lè sọ̀rọ̀.
Kò tiẹ̀ fẹ́ràn ẹ̀gbọ́n ẹ̀.
Fóònù ẹ̀ náà dẹ̀ lò, òun ló ṣe ń tán ṣe kọ́ dá padà, kọ́ arrest ẹ padà. Gbogbo eléyìí rubbish ni màá.
Ìyá yìí ti fa ara ya ọ.
Bọ́lá ti pé a wà nílùú tí ipe a wà nílùú tó lófin tí ò lófin.
Useless tí ò lófin náà ni.
Ipe a wà nílùú tó lófin tí ò lóní, if not, èwo ni pé bàbá ní láti fọwọ́ sí murder case?
That is it.
Suspect.
Bàbá ò ní ìdí wọ́n tó gbé àdúrà náà.
Ẹ mọ̀ pé torí pé kinní yóò sì ń public.
Láti ṣe rí pé ọ̀rọ̀ Mohbad yìí, Ṣe é pọ̀ Mohbad, ó yẹ kí o gba òbí àtàwọn àtàbájọ́ wọn ká máa fi kọ́gbọ́n ní pé ká máa jẹ́ kí ìfẹ́ kó wà láàrin àwọn ọmọ tá a bá bí, kí ìfẹ́ yẹn solid gan, ká dẹ̀ máa instigate àwọn ọmọ wa nǹkan tí wọ́n bá ń ṣe. Ṣe rí àwọn parents míì, wọ́n ti kùnà nínú iṣẹ́ wọn o. Parents tó bá ti ní ọmọ ọkùnrin, táwọn ọmọ yẹn bá ti wọ 18, 20, 19, wọ́n máa ń fi wọ́n lẹ̀ kí wọ́n ṣe nǹkan tó bá wù wọ́n. Wọn kì í máa ń tọpinpin nǹkan tí wọ́n bá ń ṣe. Òbí mi gan, tọmọ yẹn bá mú wálé, wọ́n máa gbà lọ́wọ́ ẹ̀. Gbogbo ẹ̀ ló kó gba àwọn nǹkan yẹn ló lọ́pọ̀ mọ́ nǹkan tó ṣẹlẹ̀ sáwọn ọmọ yìí. Wọn ò mójútó wọn, àmójútó dáadáa ò sí fáwọn ọmọ yẹn. Wọ́n ti wò pé wọ́n ti tójú bọ́, wọ́n lè ṣe nǹkan tó bá wù wọ́n. Gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe, àwọn òbí wọn, wọn ojú wọn ò là sí. By the time tó jẹ́ àwọn òbí wọn máa fi là sí, ó ti late. Tó bá yẹ pé ó jẹ́ ọmọ kan tó jẹ́ pé àwọn òbí ẹ̀, irú Mohbad yẹn, kó jẹ́ pé ìyá àti bàbá ẹ̀, kí wọ́n máa súnmọ́ dáadáa.
Ah, ọ̀gá o.
Gbogbo ẹ̀ kò bá di justice for Mohbad, ẹ ká ló kókó Gbogbo wa lọ́gbọ́n.
Èmi ni pé kò ní bàbá bá fọwọ́ sí. Bàbá sign ẹ̀, ó fọwọ́ sí, kò fọwọ́ sí, kán lọ gbàdúrà. Mo dẹ̀ mọ̀ pé Yomi tá à ń bá di tí àdúrà tí òun pẹ̀lú àdúrà ń dí pẹ̀lú ara wọn yìí, Yomi ò kì í gbọ́ kankan. Wọ́n ti gé létí lọ, ó rugged, ó rugged pa. Yomi ò gbádùn. Sorry to say, bọ́dà Yomi, mo mọ̀ pa ṣàkẹ́ ní.
Ẹ má bínú, tó bá pè mí gan ni mi ní gbà irú nǹkan báyìí. Irú nǹkan ẹ mọ bí tí wọ́n ti castigate ẹ̀ lẹ́nu lẹ́wọ̀n, báyìí ti bà á lórúkọ jẹ́, bá ṣe ti bú, báyìí ti ṣe gbẹ. Wọ́n ti mọ̀ pé ó máa rí, ó máa túṣu yẹn dédi kòkò. Ẹ wo bí wọ́n ṣe ń bully ẹ̀, bọ́ ṣe ń bù. Àwọn kan ní ó ń parọ́ ni, àwọn kan ní kinní kan, oríṣiríṣi orúkọ ló ti fún bọ̀dá yẹn. Tó bá yẹ pé mi gan ni mi ní gbà, apart from pọ́n fún mi lórúkọ, because ẹni tó chat mi, àdúrà ló chat mi, mi ò mọ anybody, so àdúrà yẹn náà ni mo máa mú. I don't want to know, maybe it is Damola. Tó bá dé on court of law, everybody kí wọ́n jọ máa defend ara wọn, but àdúrà needs to be arrested because one, orí fóònù ẹ̀, either Damola ló gbé the information yẹn jáde o, àbí nǹkan kan ni o, orí fóònù ẹ̀ ní information yẹn wà. Information ta dẹ̀ need, tí gbogbo public need, òun ló ti tú òsì wa yẹn. So I don't need to, òun ni kò mú, arrest àdúrà.
All right, ẹ jẹ́ ká máa.
Àti yan kọ́ ní pípọ̀ wọn ọ̀pọ̀ user ìmọ́lẹ̀ five yìí.
Ẹ kí ló ṣẹlẹ̀? African Radio.
Yeah, ẹ ṣe. Mo fẹ́ béèrè pé kí là ń ṣe lórí láti get public lawyer báyìí? Ṣe gbọ́ question mi? Mo ń béèrè pé kí là ń ṣe láti lè get public lawyer, torí mo rí pé that's the only way forward now. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí ó bọ̀tà, kí ni nǹkan tí, what's the next step on that?
A ti jù síta. Màá bá àwọn speaker tí mo lè bá sọ̀rọ̀. Kò ẹnì kò ń jáwàdé àdé àlámú wa. Àdé kọ́nà àbáyọ máa wà ń bẹ̀ ni, because gbogbo eléyìí tó bá ti tí bọ̀dámú ìwà lẹ́nà, bọ̀dámú ìwọ ṣàtúnṣe ń bẹ̀ mọ́ ń sìn. Ká pé bóyá bọ̀dámú ìwà tán ń sọ, you can't cry more than bereaved. Toró tí ń rẹ èmi, mi ní parọ́, ń rẹ̀ mí. Ó ti ń rẹ̀ mí lórí justice yìí.
Láti ẹ má jẹ́ kó rẹ̀ yín o.
Ó rẹ̀ mí gan.
Ẹni tó bá ṣe dópin gbọ̀ngàn la máa gbà lára. Ẹ má jẹ́ kó rẹ̀ yín. Ẹ má jẹ́ ẹ ní fún àwọn ọmọ yín ṣe lágbára Ọlọ́run, ẹ ní kábàámọ̀ pẹ́ ṣe.
Ọlọ́run máa kí wàhálà yẹn.
Kò ní já sásán lágbára Ọlọ́run ní ṣàlà. Gbogbo ẹni tó bá sọ pé Mohbad ò ní rí justice, ah, ẹ wo, ẹ má jẹ́ kí n tiẹ̀ ṣe pé nítorí àìṣe pé mi gan ẹnu mi ò ní gbòfo, but mo mọ̀ pé àní ṣe lásán. Ó máa rí justice, it's just a matter of time. Kí gbogbo àtàdé jẹ́ two justice seeker, we should keep praying kí Mohbad má jẹ́ káwọn tó pa kó má ní ìsinmi látàárọ̀ dalẹ́, kó máa gbé ẹ̀mí wọn gbóná. Ìbájọ́ ọkùnrin ní, ìbájọ́ obìnrin ní, ìbájọ́ ọmọdé ní, ìbájọ́ àgbàlagbà ní, kí gbogbo wọn kó má ní ìsinmi, kó kú ẹ̀ báyìí, kó máa bá wọn sùn, kó máa bá wọn jí. So ẹ má jẹ́ kó sùn yín, ẹ má jẹ́ kó sùn yín, ẹ má jẹ́ kó rẹ̀ yín. The Lord is your strength.
Àtọlọ́pàá àti road safety àti rotma ni wọ́n ń rẹ̀ mí. Táwọn òbí yẹn gan ń rí mi, táwọn gan ń bú ẹkún tí wọ́n ń sunkún.
Ta ni ẹ?
The way tí àwọn èèyàn wá fi ń ṣe, wọ́n ṣubú léra wọn ní ìsín bẹ́ẹ̀ o, mo dẹ̀ sáré.
Kid Boss, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Tí n bá gbé wọlé, ẹ sọ̀rọ̀. Kid Boss.
Ẹgbẹ́ yín tó ní kí ẹ pick wọn up náà, ẹ pick ẹ.
Kí lorúkọ ẹni ẹ?
Ìmọ́lẹ̀ kíkẹ́ lórúkọ ẹ̀ yìí náà, user ìmọ́lẹ̀ five.
Hello, sir.
Hello, ma.
Yes, sir. Ẹ kú iṣẹ́. Ẹ jọ bára sísè, ọ̀rọ̀ kan dẹ̀ rú mi lójú ni òun ní kí n béèrè. Ẹ bàbá pa òwe kan nínú ọ̀rọ̀ tó ń sọ lọ́dọ̀ Hamzat wípé bá mi na ọmọ mi kò dénú ọlọ́mọ nígbà tó ń
Àwọn kọ́ ni wọ́n sọ bẹ́ẹ̀. Àwọn kọ́ ni wọ́n sọ bẹ́ẹ̀. Bàbá kọ́ ló sọ. And Quadri Hamzat ló ju òwe yẹn ni bàbá fi gbé. Kì í ṣe bàbá ló dìídì pa òwe yẹn. Quadri Hamzat òun ló ju òwe yẹn pé bàbá ní ọ̀rọ̀ yẹn fẹ́ dàbí Quadri Hamzat kọ́ ni pé tí wọ́n fẹ́ sọ̀rọ̀ yẹn di bí bá a ná ọmọ mi, bí bàbá náà ṣe ẹ́ kò dénú ọlọ́mọ, wọ́n kàn jọ parí òwe yẹn ni.
Ok, mo kà.
Bàbá kọ́.
Ah, Ok, sir.
Bàbá kọ́.
Ẹ ṣé, mo kàn fẹ́ make sure mi ni. Ẹ ṣé, sir.
All right. User tó ní gbé wọn lé ẹ lọ.
Okay, hi, good evening. Sorry, I just want to play an audio of Iya Mohbad talking a while ago. This is just a proof to say Adura needs to be arrested. Let me just play this now.
Wọ́n fún Mohbad, ọ̀rọ̀ ni wàhálà lọ sọ bẹ́ẹ̀. Ìgbà tí ọmọ yẹn bá ń padà bọ̀, ọmọ yẹn wá sọ pé táwa bá ṣe pé tí ìyá bá ti dàgbà, ipò máa ṣépè fún wa. Ó sáré ojú ẹ̀ ní mọ́tò. Àdúrà kì í sọ̀rọ̀. Irú ọ̀rọ̀ wo ló sọ yìí? Mo ní sọ̀rọ̀ yìí tó sọ yẹn sọ. Ó ní tí ìyá bá ti dàgbà, ó máa ṣépè fún wa. Mo ní màá yàn sí i. Kí ló tó ti máa oníṣẹ́ ọ̀tún yẹn kò máa sọ.
I'll start it from the beginning.
Ṣé ló gbé wa lọ? Èyí ò máa ní náà, ní ò máa ní sọ̀rọ̀. Torí justice tí wọ́n fún Mohbad, ọ̀rọ̀ ni wàhálà lọ sọ bẹ́ẹ̀. Ìgbà tí ọmọ yẹn bá ń padà bọ̀, ọmọ yẹn wá sọ pé táwa bá ṣe pé tí ìyá bá ti dàgbà, ipò máa ṣépè fún wa. Ó sáré ojú ẹ̀ ní mọ́tò. Àdúrà kì í sọ̀rọ̀. Irú ọ̀rọ̀ wo ló sọ yìí? Mo ní sọ̀rọ̀ yìí tó sọ yẹn sọ. Ó ní tí ìyá bá ti dàgbà, ó máa ṣépè fún wa. Mo ní màá yàn sí i. Kí ló tó ti máa oníṣẹ́ ọ̀tún yẹn kò máa sọ kọ́sùn máa sọ̀rọ̀. Àti sọ̀rọ̀ mi ti sá tó ń sọ̀rọ̀. Kí wọ́n kí àdúrà tó sọ̀rọ̀, mo mọ ikọ̀ láti mú sí.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni àdúrà sọ wípé tí Liam bá dàgbà, ó máa ṣépè fún yín, pé gbogbo yín. Ẹ wá sọ pé kí ló dé tó ṣe sọ bẹ́ẹ̀? Ó wá nítorí ọ̀rọ̀ tó yẹ kẹ́ lọ máa sọ kóòtù kọ́lẹ̀ ń sọ.
Bẹ́ẹ̀ni,
Ṣé ti rí i pé ọ̀rọ̀ wà láti coroner inquest?
Ṣẹ́rí tó fi ń shield bọ̀bọ́ yẹn báyìí.
Yeah, so the day of the coroner inquest, when he was about to talk and he was shielded not to talk.
Ṣé mọ̀ pé ó yẹ kó sọ̀rọ̀ ní coroner inquest ńjọ́ yẹn níyà Mohbad ló lóun fẹ́ mu piano, òun fẹ́ mu Gulder, òun fẹ́ mu stout. Ṣe rántí? Á dáa fún ẹ jàre, my lovely sister, God bless you.
Yes, sir. Yes, sir. Yes, sir.
Ó ti gbá penalty wọ train ló bá tán. Àwọn tó ń pè ní blogger lélẹ̀ owó ìfa kókó náà yọ.
Ní kọ́ arrest ọmọ yẹn, jẹ́ kọ́kọ́ bí gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ń sọ arrest Àdúrà, arrest Àdúrà, kó ní kálukú bẹ̀rẹ̀ sí máa sọ, kó máa sọ kó débi tó yẹ kó dé. Tó máa arrest ọmọ yẹn, kò ní conscience, conscience ẹ ò kò gbé gbogbo àwọn nǹkan tó rí yẹn, ẹ̀mí ẹ̀ ò gbé, ó máa la.
KBK.
Bọ́dà Láti. Bọ́dà Láti, ẹ mọ nǹkan kan, ẹ má wà surprise kó jẹ́ pé àdúrà òun ló kọ kinní yẹn.
Àdúrà níṣẹ́, irọ́ ni.
Ẹ̀rù wá bà á nígbà tí ẹ mọ̀ pé nígbà tí tọ́rọ̀ yẹn kọ́kọ́ ṣẹlẹ̀, bọ́dà Láti, ní platform àwọn other side.
Ẹ̀rù bà ní. Ẹ wọ́n tẹ́tí ẹ̀ ní ọ̀dọ̀. Hello.
Brother Lati.
Yes.
Network ló kàn já mi, ló kàn já mi.
Yeah, mo ń gbọ́.
Ṣé rí nǹkan tí mo kàn tí mo sáré tí mo fẹ́ fàyọ náà ọ̀rọ̀ yẹn
Pápápá.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹnìkan tí Mr. Yomi sọ fún òun ló jẹ́ kí wọ́n mọ̀ pé nǹkan báyìí ti ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ àdúrà, ló fi làwọn náà sáré lọ gbé ìgbésẹ̀ tí wọ́n gbé yẹn. Tó bá ṣe pé lómi náà wà tó yẹ pé ó ti ní message ẹ̀ lọ́wọ́ wáyé tí wọ́n gbé message ẹ̀ jáde pé ẹni tán gbowó lọ́wọ́ ẹ̀ nílé, ẹni tán ti gbowó lọ́wọ́ ẹ̀ nílé, àárí message kankan láti jẹ́ ìlú Mr. Yomi nìkan. Ìyẹn number one. Tó wá tó di pé torí pé wọ́n àfẹ́ kí wọ́n mú àbúrò ẹ̀ ló mú àdúrà ẹ̀ ló mú wọn lọ sunkún egbèrè. Wọ́n ṣe ń sunkún egbèrè, wọ́n fẹ́ kó bá àdúrà Mr. Yomi fẹ́ kó bá àdúrà, fẹ́ kó bá àdúrà, torí pé tí wọ́n bá àdúrà ò láyà, ẹni tán lè fàyè ìgbé náà lọ fàyè ìgbé yẹn. So the best thing is ni pé public lawyer, ẹ jọ, ní táwọn yẹn bá mọ̀ báwọn fẹ́ ṣe lórí ẹ̀ tó máa support kíní yẹn, public lawyer. Kọ́rọ̀ mi mọ́ pọ̀ jù ó dàbọ̀ sọ.
KBK.
Ẹ bọ́dà Láti, ẹ káàárọ̀, ẹ kálẹ́. Ṣé ń gbọ́ mi?
Ó yẹ sọ̀rọ̀.
Ẹ mo kọ ó ní nǹkan kan tí mo kàn fẹ́ fàyọ ni pé ẹ jọ Démọ́lá yẹn, ṣé àbúrò Wùmí, ẹ̀gbọ́n Wùmí ni àbí àbúrò ẹ̀?
Family Wùnmí ni mi tiẹ̀ wá mọ̀ bóyá àbúrò ọmọ ìyá ẹ̀ ni bàbá ẹ̀.
Ọmọ ọ̀gá ọmọ ìyá ẹ̀. Then kí làwọn ọlọ́pàá tún dúró dè? Tó bá jẹ́ ọmọ ìyá ẹ̀, kí làwọn ọlọ́pàá ń dúró dè náà? Kó jẹ́ òun ló kọ́ o, ó jẹ́ àdúrà ló kọ́ o, ó yẹ kó mú àwọn méjèèjì, káwọn méjèèjì wà látìmọ́lé because they were there. Àwọn méjèèjì wà ń bẹ̀ gbà tí kíni yẹn ṣẹlẹ̀ nìyẹn náà.
Wọ́n sọ pé ọmọ ìyá ẹ̀ o. No, Mr. Lati ò sọ pé ọmọ ìyá ẹ̀. Wọ́n ní àwọn ò mọ̀ bóyá ọmọ ìyá ẹ̀ ni o.
Mo ní mi ìmọ̀ bóyá ọmọ ìyá ẹ̀ ni o. Mi ìmọ̀
Wọ́n sọ pé ọmọ ìyá ẹ̀ ni o.
Ok, mi ò gbọ́ yín dáadáa ni, mi ò mọ̀. Mo rò bọ́ ní ọmọ ìyá ẹ̀ ni. Kò sí wàhálà yẹn ni mo kàn fẹ́ kí n mọ̀ cause mo wà long road.
Mo ṣáà mọ̀ pé wọ́n ní family ẹ̀. All right. Yínká.
All right.
Yín.
Yeah, ẹ jọ, nǹkan tí ó jẹ́ worry mi, although most of it has been said kí o tó di pé ẹ gbé mi sókè, òun ni ọ̀rọ̀ àdúrà yìí tí mo fi ipò yẹ ká really focus on. Bẹ́ẹ̀ mo fẹ́ kẹ́ ní second and deep thought nípa this public lawyer tẹ́ ẹ sọ yìí. Ẹ mọ reason tí mo fi sọ bẹ́ẹ̀? Right now, the reason why tí kíní fi wà on hold is because somebody else. Ẹ má gbàgbé pé kò kí ń ṣe pé side bàbá ló sọ pé àwọn ò tiẹ̀ wá fẹ́ mánu the other side sáànù kejì yẹn. The magistrate ni ò fẹ́ any other more, kò fẹ́ wọn fẹ́ lọ́ọ̀yà mọ́. Do you understand? So tẹ́ bá gbé public lawyer dìde at this stage, níbo ló ti fẹ́ operate? Ta ló máa operate pẹ̀lú? Ìyẹn number one. Number two, already there are so much issue nípa ọ̀rọ̀ olówó, owó dé, owó dé, owó dé, owó dé. Tán bá gba public lawyer, ṣe bọ́n máa sanwó fún ni? Ṣé nínú owó tí wọ́n ti already ń san fún àwọn lọ́ọ̀yà tó ń tẹ̀, tó ń ṣiṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wọ́n máa fi ṣe? I'm just thinking deeply about it. I'm not against it or for it, but ó gba rírò dáadáa, cause gbogbo kinní yìí, like bí mo ṣe máa ń sọ ní gbogbo platform pé nǹkan tó ja bàbá yìí nírọ́ òun ni àìní owó, because táwọn èèyàn bá ń dáwó dáwó dáwó, then everybody máa fẹ́ pé tó bá ti tọ̀, then every ó yẹ kán lọ sílé gbogbo wa, kán máa sọ fún wa, and it's not gonna work. Ṣe understand? Because irú eléyìí tó ṣẹlẹ̀ yìí nísìnyí, èèyàn ò tiẹ̀ mọ bàbá tó kọrin pé òun ò tiẹ̀ dọ́ta òun mọ̀ mọ́. Ta ló lè believe pé bí bọ̀dà Yomi àti Kàrí bí wọ́n ṣe rí, Kàrí láwá gbé ọ̀rọ̀ lọ sọ fún àwọn kinní débi táwọn yẹn bá sáré lọ máa bẹ̀rẹ̀ sí ní take action? Do you understand? So it's all this public lawyer, ó gbèrò, ó gbèrò, because èyí tá a tiẹ̀ ṣe ń jẹ lọ́wọ́ gan is been very difficult to maintain. Do you understand? Tẹ bá tún gbé public lawyer jáde kán tó dá àwọn tó ń kígbe pé kán gba public lawyer, they are the people that will be sabotaging and talking about, "Oh, wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní gbowó, wọ́n tún ti bẹ̀rẹ̀ sí." Èmi wo gbogbo ẹ̀ wò. I'm just saying that we should just be a little bit and think deeply about it.
Encouragement La need mi encouragement tó máa encourage èèyàn, òun ni words tó yẹ a need jù ń bì báyìí.
Ẹ tí gbogbo everybody bá agree sí that, like you said, pé ẹ máa sọ pẹ̀lú àwọn other hosts.
Bọ́dà Láti.
Ṣe understand?
Alright, ẹ ṣé gan.
Because ẹ jọ, baba African TV tó wá nísinsìnyí yẹn, ṣé the same African TV tẹ́lẹ̀tẹ́lẹ̀ nàbí another one?
Wọn bí yẹn dà rí African Radio lélẹ́yìí, ó yàtọ̀ sí African TV.
Àhẹ́n, mo rò kàn ṣe àwọn pé àwọn náà ń jẹ́ African Radio and Television, so mo wá ń wò ó pé ṣé kò kì í ṣòun torí kò tiẹ̀ gbúdọ̀ wá sórí
AIT ló
Kò kí ń ṣòun mà.
platform yìí o.
Kò kí ń ṣòun, another one.
Ah, ẹ because nǹkan tèmi àti ẹ̀ ti pò lórí ọ̀rọ̀ yín, ah, kò gbúdọ̀ wá síbí yìí o. Mo rò pé bàbá ń bì ní Ọlọ́run ló tiẹ̀ yọ mí sí.
Bọ́dà Láti.
Wọn bí.
Bọ́dà Láti, ẹ máa ń ṣe mistake lórí ọ̀rọ̀ Dàmọ́lá Súnkànmí. Dàmọ́lá frenemy de Mohbad ni, ara àwọn ọ̀rẹ́ Mohbad ni. Súnkànmí làbúrò Kàrímọ́. Igbólabí Súnkànmí. Ẹ bá ń gbé fúnra.
Ẹ náà mo wọ́n ní cousin ẹ̀ ní láti father side ẹ̀ bẹ́gbọ́n ẹ̀ ṣe sọ̀rọ̀.
Cousin báwo? According to Karimo, kò sọ pé kò sọ pé cousin ẹ o, ara àwọn frenemy tó ń kó ká ló pè.
Ẹ̀ sọ ń parọ́.
Ok, ó ti yé mi sìn. Mo ṣe bí àbúrò ẹ̀gbọ́n mi tán ló ń ṣiṣẹ́ ń báǹkì yẹn ni. Ṣèbí dàmú Démọ́lá kí ló kọ tó ń ṣiṣẹ́ ń báǹkì yẹn?
Báyìí náà lọ́nà ń ṣiṣẹ́ ń bank àbí? Ṣèbí Súnkànmí ẹ̀ lọ ní kò níṣẹ́.
Ni bọ̀ wọn ò family. Súnkànmí Igbólabí tán ló wà ní Kòòdú, olótẹ̀lé Kàrímọ́.
Gbogbo wọn ṣe wá jẹ́ gbólabí kó jẹ́ ìyẹn náà wà.
Wọ́n yá kí ni ìyàwó ṣe sórí náà. Ọmọ tó jáde nu wọn náà ò lè dáa.
Bóyá ìyá wọn jápù ni. Ìyá wọn jápù ni ò ṣe ṣe sóore.
Ní Eden of Garden of
Ó
Àlẹ́ ojú
Eden.
jẹ́ Ó jẹ.
títì lọ tí ń bá ìyá sùn kó tó bímọ. Kò lè bímọ rè.
Ó jẹ apple nínú ọgbà garden.
Bọ́dà láti forbidden.
Forbidden fruit àbí forbidden fruit.
Ẹ jẹ́ kó nílé gbọ́ yín pẹ̀ ń drag ẹ̀. Tó nílé bá gbọ́, onílé ò fẹ́ kò lẹ́mìí wàhálà. Justice
Ẹ sà, kí nìyẹn? Mi ò gbọ́ nǹkan tó ń sọ, kí náà sọ?
No, àbúrò ẹni à ń sọ.
Forbidden fruit.
Àbúrò ẹ kàrí mọ́. A ní ìyá wọn ò ṣe sóore, ìyá wọn já apple.
Nkàrí náà ti sọ bẹ́ẹ̀ pé kò sèso rere, torí ẹ̀ náà ló ṣe bí gbogbo àwọn jáwé jura káàkiri.
Ah, kò dáa kéèyàn bíbí kúbi kalẹ̀.
Ṣé ẹ mọ̀ pé wọ́n ní ọmọ tibí yẹn Dàmọ́lá pé ó ti wà ní Kirikiri?
Ẹ kó ń pẹ́ tó lọ kirikiri. Àní kó ló máa lọ one by one náà ń lọ.
You understand?
Ọ.
Kó lọ sí Kirikiri kan lórí lè má tàbí pé bọ́n ṣe bí kí ìjọba kan tètè gbé ìgbésẹ̀ that video, torí nǹkan tèmi argument I have been arguing with people ni pé.
Ṣé kìí ṣe ọmọ yìí ló sọ fún bàbá yìí pé òun ò ní release orin bàbá?
Òun náà ni, òun ni, òun ni.
Tóun ni.
Tónítólógo ọmọ bá jáde ńlé wọn, òun ni. Òun ni tónítólógo ọmọ bá jáde ńlé wọn.
Jésè.
Ọlọ́run ṣe mistake ni.
Jésè. Ó yẹ sọ̀rọ̀, ta ni Jésè? Jésè.
Eh?
Ah.
Mi ò bó ṣe wá ẹjọ́ tó lọ́wọ́ ṣe wá.
Bọ́dà láti ẹ kó àlejò.
Bọ́lá láti ọ̀rọ̀ yín gan tí wàá sùn mí ọlọ́.
Wọ́n lè máa ń ṣe òun òun bí adití.
Ẹ ká ẹ káàsán.
Ẹ káàsán kan.
Ìbírónkẹ́.
Ẹ má bínú, mo tiẹ̀ ẹ tiẹ̀ gbé mi sókè tẹ́lẹ̀ bọ̀ mi ìwà mọ̀ pé mo ń try láti unmute láàárọ̀ láàárọ̀ ńgbà tí ẹ kọ́kọ́ ń ṣe ṣóyìn bọ̀ mi ò rí unmute. Anyway, nǹkan tí mo kàn tiẹ̀ fẹ́ sọ is ọ̀rọ̀ tẹ́ tí ń sọ lọ. I mean, people have said all that I wanted to say, but nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé mo fẹ́ kí Yomi mọ̀ pé bàbá ò sọ anything bad about him, and then nǹkan tí mo dẹ̀ feel pé bàbá kàn ń sọ nǹkan táwọn èèyàn ń sọ ni pé wọ́n ní báyìí báyìí, because if he said he hasn't spoken to Àdúrà, you understand, in a year, bàbá ò mind nǹkan tó bá máa ṣẹlẹ̀ sádùúrà. Brother tí mo dẹ̀ like nǹkan tẹ́ sọ pé nígbà téèyàn kan sọ pé bàbá ní ń bá mi nà ọmọ, ẹ máa ń gbọ́ nǹkan dáadáa ní pé bàbá kọ́ ló sọ bẹ́ẹ̀, Quadri ló sọ bẹ́ẹ̀, but bàbá just finished what he said, she understand? So ẹ jẹ́ ká ní sùúrù. Then another thing, Aunty Zainab, Aunty Debbie, ẹ kàn ní sùúrù fún Mr. Ọláṣẹ́ni, ẹ jọ̀ọ́. He's just trying to just, it's not that he's representing Muiwa àbí, I think he's only trying to say pé okay, nǹkan táwọn mọ̀. For instance, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ pé ah, bàbá ò lọ sí wọn ò lọ sí police station látọjọ́ ọjọ́, but we later got to know that wọ́n náà ti ń lọ bẹ̀ láti Monday, but was probably not going to where he should go. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni ẹ pé ẹ kàn jẹ́ ká take it a little bit easy on him, pé kò ń ṣe pé bóyá ó ń try láti ó ń castigate Yomi. He's only trying to say what people are saying, ní pé ah, wọ́n ní pé àṣé kò kì í ṣòun ni, you understand? Because and according to nǹkan tí bọ̀dá Yomi náà sọ, wọ́n ní kí lorúkọ ẹ̀ sọ̀rọ̀, bọ̀bọ́ yẹn sọ̀rọ̀ ní police station pé òun lòun ń sọ̀rọ̀, pé it's not àdúrà, but nǹkan tí mo mọ̀ ni pé òun ni o, àdúrà ni o, wọ́n jọ ní collaboration, you understand? And then wọ́n dẹ̀ jọ mọ what's going on, and òtítọ́ dẹ̀ máa jáde whether we like it or not. Tọ́n bá ti fa gbùrù, fùrù máa, I mean, gbùrù máa fa gbó. Nǹkan tèmi kàn fẹ́ sọ nìyẹn.
Thank you very much, Ibironke. Let me add a little to what we have said, mostly concerning Mr. Olasheni, please. Ẹ jẹ́ ká take it easy. Ẹ jẹ́ ká take it easy. Èèyàn ní gbogbo wa. It is not every time tá a bá jáde ní bọ̀dá láti máa sọ nǹkan tó dùn mọ́ mi nínú. There are some times tó máa jáde, tó máa sọ bitter truth tó dẹ̀ máa kàn mí. Mo ń láti dákẹ́, mo ń láti wo eléyìí tó wúlò fún mi níbẹ̀ láti mú. There are some times tí mo máa jáde, tí mo máa sọ̀rọ̀ tí ó máa dùn bọ̀dá láti, but wọ́n máa ní tán bá time tí mo sọ̀rọ̀ tó dùn wọ́n yẹn, wọ́n bá jágbe mọ́ mi tán ṣe gbogbo ẹ̀, wọ́n lè pa ọ̀rọ̀ mọ́ mi nínú for life, kó ní àwọn nǹkan tí mo fẹ́ sọ lọ́jọ́ iwájú tó dẹ̀ máa wúlò fún wọn, kí n dẹ̀ dákẹ́, kí n di olúndù, kí n dẹ̀ máa sọ̀rọ̀ mọ́, kí n máa wò, because I will not want.
Olúndù.
Okay.
Olúndù.
Mo ti gbàgbé tí mo dákẹ́ kẹ́pẹ́ ní, ẹ má bínú bọ̀dá. So
Mo tún ti bẹ̀rẹ̀.
Onílé, o ṣe máa ń try, o ṣe máa ń like kó máa throw shade báyìí náà.
Ó ti bẹ̀rẹ̀.
Ẹ má bínú sà.
Kódà kọ́rọ̀ ẹ sí mi. Tó o ti yọ, you are anti justice.
Ẹ má bínú sà.
You are anti
Fún yín, wọ́n ti gbà bọ̀dẹ̀ fún yín, wọ́n dà yín, wọ́n ti dà yín, onílé ti dà yín.
Ó ti dà mí. Ìjọ ó ti dà mí.
Onílé àẹ́dẹ̀ dá bọ̀dá láti kò dá àwọn ẹ̀dá bọ̀dá láti ṣó dáa bẹ́ẹ̀.
Mr.
So ẹ jọ̀ọ́, Opinion might not go the same way lójoojúmọ́.
Ta ló ní sub tẹ̀ ń ju yìí? Bẹ́ẹ̀ni.
So please, let's try and accommodate each other, even when we know we are giving a wrong opinion.
Each other,
Let's correct in love, not wípé ká máa jágbe mọ́ra wa or ká máa I beg you in the name of
Àánú èmi àti bọ̀dá ṣe ní ọjà sọ́nà ń jà ní.
Ó sẹ́yìn náà máa control anger yín díẹ̀díẹ̀. Tẹ́ bá ti ń bínú báyìí, tẹ́ bá ń bínú báyìí, bọ̀dá Láti, ẹ̀ kì í ṣe é wò rárá rárá. Ẹ máa control anger yín díẹ̀díẹ̀.
Tí bọ́dà láti bá ti wà lórí hot
Bẹ́ẹ̀ láti sì dá o.
Ó mọ̀ pé ẹ ó rí pé ó
Display bẹ́ẹ̀ láti sì dá o. Àwọn kan máa ní máa block ẹ dànù, máa já ẹ bọ́ dànù.
Ah, ó
Àwọn láti ó kì í block ẹ.
Bọ̀dá Láti máa kọ́ra ní tó bá ń bínú, àwọn máa kọ́ra tó bá sọ̀rọ̀ bẹ́ẹ̀, wọ́n máa gbọ́ tó máa jáṣẹ̀ mọ́lẹ̀ tó máa ní ó yá sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀.
Tí wọ́n sì dá sí ẹ̀ ọ̀ kì í ṣe pé tí wọ́n sì dá sí ẹ̀ display wọ́n kì í ṣe pé ọ̀ tí ẹ̀ tí gbọ́ wọn kọ́tọ́ ẹgbẹ́ tó bá gbé sọ kọ́ máa ṣe pé gùn ni máa block ẹ dànù òde ló bá kíní kan sọ̀rọ̀. Ah, ẹ má ẹ̀ àbúrò láti ah, no, no, no.
Èmi ò ṣe yẹn, mi ò ṣe mi ò ṣe gbogbo yẹn.
Platform bọ̀dá Láti òun ló sì calm jù. Ká ní ọ̀dọ̀ ẹlòmíì ni.
Iwájú yín ni mo ti Iwájú yín ni mo ti ń fọ́ọ̀mù, mo ń lọ, mo ń pákéjì ara mi.
Bọ́dà láti, ó lọ́rọ̀ kan tí mo fẹ́ sọ lẹ́ẹ̀kan tẹ dá mọ́ mi lẹ́nu ìgbà tí mo ṣe kọ́kọ́ fi àkáǹtì kejì yẹn gòkè.
Just potato then I want to
Ṣe rí tribe mẹ́ta la ní lórílẹ̀‐èdè yìí: Yorùbá, Haúsá àti Ìgbò.
Àwọn obìnrin yòókù wọn ń ṣèyàn.
Ìgbò. Ṣe rí tó bá Tó bá jẹ́ wípé Haúsá ní ọ̀rọ̀ Mohbad yìí ti ṣẹlẹ̀ ní bọ́dà láti, wọ́n á ti gba justice tipẹ́.
Wọ́n fọ̀nù síbì kan.
Láti gbà wọ́n justice wọn ò lè
Tó bá yẹ pé tó bá yẹ pé ẹ jẹ́ ń délẹ̀ lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ẹ má bínú, mò ń lọ ibìkan ni. Tó bá yẹ pé Ìgbò ni, wọ́n á ti gba justice tipẹ́. But Yorùbá, ẹ jẹ́ ń sáré fún yín short story kan. Yorùbá, Ìgbò àtàwùsá, wọ́n ń ja ogun kan.
Ó rí Yorùbá justice tó máa rí gbà, wọ́n lọ gba justice fàdíẹ.
Ẹ máa gbọ́ sà, wọ́n ń ja ogun kan. Nígbà tó ń ja ogun yẹn, Haúsá ló kọ́kọ́ bẹ́ jáde. "Bugashi Sanda, I kill my brother, I kill everybody." Wọ́n ń jagun lọ́wọ́ tí ẹ wẹ̀yìn. Ìgbò, àwọn kan ń jà. Ìyá Chinedu bá wọlé, ó bá Chinedu bí tó ti ń sùn. Ìyá Chinedu bá, "Chinedu, you dey craze? No be all your mates dey outside dey fight for? Oya nna, get up now, go join all of them, go dey fight." Ẹ máa gbọ́ ti Yorùbá o. Ní Yorùbá bá rí bọ̀dá Láti tó ń lọ, níyà ìyá Jídé bá pè. Ẹ máa gbọ́, ìyá Jídé bá pè, ó bá ní, "Láti, níbo ló ń lọ? Ó rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe. Mò ń lọ léyìn, mò ń lọ sọ fún ìyá ẹ̀sìn. Ó ń lọ síbi tó ti ń jà, ó fẹ́ lọ jà." Ló bá gbalé lọ, ló bá lọ sọ fún Láti náà bá padà, Láti ò bá lọ jà mọ́. Ó bá délé, ẹ tún máa gbọ́ ibi tí Yorùbá tán ya wèrè dé o, ẹ máa gbọ́ o. Ló bá délé, ló bá rí onílé níbi tó nílé ti ń sùn sí. Ó bá ní, "Ah, ìwọ ṣe yọ̀lé olórí burúkú lọ́mọ báyìí. Àwọn ẹgbẹ́ ẹ ló wà ń ta náà ń jà yẹn, ìwọ wá sunrun òṣì sí bíbáyìí. Ó yá, dìde jàre, kó wọlé, kó lọ jẹ̀bà. Ṣẹ́bà ló yẹ kó ní kó lọ jẹ, àbí kó ní kó bọ́ síta kó lọ jà?" Yorùbá alágbára gan. Justice yẹn eléyìí
Àwọn bias gan.
Justice àyòbá, olórí burúkú jọ́ọ̀jì kan kọ́ ló lọ.
Báwo Yorùbá máa ń bẹ̀rù kú.
Hold on, olórí burúkú justice kan, jọ́ọ̀jì kan kọ́ ló lọ sentence èèyàn lórí adìẹ lọ́dún lọ 15 years lórí adìẹ, ẹdìẹ yọ kan, ó dẹ̀ sentence èèyàn to life in prison, life to death sentence lórí adìẹ. Yorùbá, ó yẹ kí wọ́n lọ wo ọpọlọ jọ́ọ̀jì yẹn. Olórí burúkú níjọ́ kẹyẹ gbogbo poultry kọ́ ló kó o, ẹni yóò kó gbogbo poultry o.
Ẹ mọ̀ pé ẹ̀tanú ni Yorùbá máa fi ń ṣe nǹkan.
Adìẹ ẹyọ kan ní jọ́ọ̀jì ní jọ́ọ̀jì lọ fún ní justice. Adìẹ lọmọlọmọ lọ lò 14 years.
Ẹ̀tanú ni. Olórí burúkú bí wọ́n ti ṣẹ̀ ní fámílì ọmọ yẹn.
Bọ́dà láti ìyàwó ẹ̀ dánú bí níjọ́ yẹn ìyàwó ẹ̀ dánú bí níjọ́ tó wá sí court.
Ló wá lọ sentence yàn tó death lórí
Wọ́n gbọ́ kinní yẹn láàárọ̀ yìí, kinní yẹn ó ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má
Very very annoying.
Lọmọlọmọ wá lọ Ẹ wá mọ the funny thing, nígbà tí ọmọ yẹn tó sentence ọmọ yẹn, wàláì, ọmọ yẹn gbà tó mú ọmọ yẹn, ọmọ yẹn teenager lọmọ yẹn, ọmọ yẹn ò tí ì dá dọ̀tí, ó wà 17.
bínú. Ṣebí ẹni tó bá pààyàn.
17, 17.
Ó wà 17 years lẹ ti sentence ọmọ tó yẹn. Ah,
Bọ́dà láti, ẹ má wà surprise pé tẹ bá dé court tẹ bá dé prison.
Wọ́n lè ṣiṣẹ́ ẹ kò sí nǹkan tó lè ṣe ní Nàìjíríà. Wọ́n lè fi rọ́pò èèyàn kan tó ṣe nǹkan tó burú.
Nǹkan tí mo fẹ́ sọ gangan nìyẹn, ó lè ti jẹ́ pé orúkọ mi ló ń jẹ́ prison ẹni tó pààyàn.
Ẹ mọ Nàìjíríà wà yẹn ṣá. Wọ́n lè jẹ́ pé wọ́n fi because
Adìyẹ, ah.
Lè ṣe ìlú yẹn, kò sí nǹkan tí wọ́n lè ṣe.
Even wọ́n tún ní kò jẹ́ yẹn, wọ́n parọ́ mọ́ ni o. Wọ́n náà tún parọ́ mọ́ ní pé kò jẹ́ díẹ̀
Wọ́n pa wọ́n fi rọ́pò ẹnìkan ní Nàìjíríà.
Parọ́ mọ́ ní mo ní fídíò yẹn náà.
Wọ́n máa fi rọ́pò ẹnìkan ní.
Wọ́n parọ́ mọ́ ni náà, wọ́n parọ́ mọ́ ni náà. Àtà ló ní ẹnìkan béèrè fídíò yẹn lẹ́ẹ̀kan. Ah, ta ni náà?
Nǹkan tí ìyá ẹ̀ sọ nìyẹn pé wọ́n parọ́ mọ́.
Nǹkan tí wọ́n lè ṣe kò sí nǹkan tí wọ́n lè ṣe.
Wọ́n parọ́ mọ́ ni bìkọ́ wọ́n ló yẹ kó sá lọ, ọmọ yẹn náà ò lè sá lọ.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè silly question kan o. Ṣebí wọ́n ní ẹni tó bá pààyàn lọ máa ń dájọ́ ọkú fún? Ṣé máa ń dájọ́ ọkú fẹ́ni tó jẹ́ ìdìyẹ gbé náà ni?
Àní ìyàwó jọ́ọ̀jì yẹn.
Because people ní Nàìjíríà ṣe àwọn tó pààyàn gan wọ́n lọ free.
Sister Mariam.
Imagine.
Òun ni.
Màá mo gbọ́ yín mà.
Ìyàwó ẹ̀ dánú bí ní ọjọ́ yẹn, kò yẹ yín, so bó ṣe dé court, ọmọ yẹn ló wá fi kanra mọ́.
Google, you can search for it.
Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, mo rìnrìn àjò kan ní ọdún kan, mi mọ̀ pé mo lè padà délé ni wọ́n gbé mi lọ. Nígbà tí mo débẹ̀, bórí mi ṣe mo ní tó tí ìrìn àjò bá tiẹ̀ pín síbi, ṣùgbọ́n kọ́mọ mi ó sá jáde. Peter àti rìndé lórí ọ̀rọ̀ yìí o, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Àwọn ọmọ yẹn pé wọ́n ní jí adìẹ nǹkan, gbogbo àwọn tó sá wà ládùúgbò.
Irú pa ẹ̀dọ́dọ̀ ẹni tó gbé adìẹ yẹn gangan, irú power wo ló ní tó tó yẹn?
Ọlọ́pàá lẹni yẹn.
Ọlọ́pàá.
Wọ́n ti rope ọmọ yẹn, wọ́n rope ẹ̀ ní. Kò lè jẹ́ pé ẹ wò ó, wọ́n lè jẹ́ pé ẹnìkan ṣẹ̀ṣẹ̀ kan kó wá mọ́ ọmọ yẹn.
Ṣé bó ṣe Pásítọ̀ Tóbi Lọ́ba náà kọ́ ni ẹ̀ tán rope tán lọ Fọwọ́ bọ̀ lọ.
kó wá fi rọ́pò. Yes, na tọ́jú bọ́ ọmọ kan sùn ńgbà kan ṣe rántí ẹ̀hẹ́n. So kò sí nǹkan tí wọ́n kì í ṣe.
All right.
Most of àwọn nǹkan tẹ́yẹ nǹkan tá a máa ń sọ nìyí pé ó lè jẹ́ pé nǹkan táwọn kan ti ṣe lèpè yẹn wá ń jà wọ́n, èpè yẹn á máa jà wọ́n ọmọ ọmọ wọn, àwọn ọ̀rọ̀ dìran àwọn tí wọ́n bá wọn ṣẹ̀ṣẹ̀ yẹn lọ́ máa jẹ ẹ̀yà ìṣà.
Wàhálà judiciary wa ti bàjẹ́, ayé judiciary. Onílé o. Ayé judiciary Nàìjíríà ti bàjẹ́ lọ́wọ́ bọ́ yẹn ń ṣe law anyhow, gbogbo yẹn kàn ń fi law tàfàlà nílùú. Ibi tó yẹ kán lo law sí, wọn ò nílò, wọn kàn ń lo veto power, veto power. Mariam.
Brother Latisa, please, sir, Can we make our giveaway happen tomorrow?
Ẹ kálẹ́ o.
Ó depend èlò lẹ nílẹ̀ tẹ̀fẹ́ give away.
690, 690, 690K.
Ẹ́ Kan bá yín kẹ́nìkan bá yín round up ẹ̀ kó pé 700 náà.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ gbogbo ilé.
Ẹ ra mà.
Ẹ kàlẹ́ mà.
Mr. Lati, well done for all the works you are doing and all the panelists. I just want to say thank you for being steadfast in this cause. Ọ̀rọ̀ mi ò kí ń pọ̀ ní gbogbo ibi tí mo bá ń lọ because tọ́rọ̀ bá pọ̀ jù, èèyàn máa máa sọ nǹkan tí ò yẹ kó sọ. Ṣó yé yín? Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí òun ni wípé ṣe rí ọ̀rọ̀ Àdúrà ó ṣàdúrà o, Yọ̀mí ó ṣe Yọ̀mí o, ìyẹn ni mo fẹ́ ká máa focus on right now, torí àwọn èèyàn tí ẹ mọ̀ wípé wọ́n ń wò yín, wọ́n máa ń wò yín. Àwọn police institution, àwọn judiciary, they take a few things from gbogbo àwọn nǹkan tá à ń deliberate lórí àwọn gbogbo àwọn platforms wọ̀nyí. So in as much as sometimes we want to be relaxed, I will also urge all of us to focus. Ẹ jẹ́ á focus so that àwọn point tó bá yẹ kán dìmú, wọ́n á dìímú, wọ́n á lè jẹ́ kí gbogbo kinní tá à ń wá yìí kó lọ síwájú. Ní ọ̀rọ̀ ti Mr. Yomi àti ti Àdúrà àti ti Darosha mọ́ nǹkan nǹkan tó ń lọ, gbogbo rògbòdìyàn tó ń lọ yìí. Èmi o, my own advice is that number one, no, I'm very happy nípa pé wọ́n gbé, kí lorúkọ boy yẹn náà?
Dàmọ́lá.
Hello?
Dàmọ́lá.
Hello? Hello?
Dàmọ́lá.
Ẹ̀hẹ́n. Inú mi dùn wípé wọ́n gbé Dàmọ́lá lọ sí court. Ṣó ti yé yín? Now,
Ẹ jẹ́ kí n sọ kinní kan fún gbogbo wa ní alẹ́ yìí. Ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́ dáadáa o. Ẹlòmíì lè má believe nǹkan tí mò ń sọ ní alẹ́ yìí. Tẹ́ ẹ bá jókòó, tẹ́ ẹ bá rò ó, ẹ máa wá bẹ̀rẹ̀ sí ní rí wípé ok, obìnrin yìí ó sọ kinní yìí níjọba yìí, àgbà bọ̀ nísìn ó ti ń jọ gàté kò jọ gàté, ó ń fẹsẹ̀ méjì tì í rò. Ṣe rí ọ̀rọ̀ Bankole and Smith tí gbogbo wa ń tì? Hello, hello.
Hello.
Ẹ jọ̀ọ́, ẹ gbọ́ mi o, ẹ má já mi bọ́ o.
Ẹ sọ̀rọ̀ mà, à ń ṣe bẹ́ẹ̀ ń bí bàyà ń gbọ́ yín mà.
Ẹ̀hẹ́n. Mo ní legal background o, lọ́ọ̀yà ni mí o. Mo mọ nǹkan tí mò ń sọ o. Ṣó ti yé yín nǹkan tí mò ń sọ?
Ẹ bá wa ṣe snappy snappy, à ń gbọ́ yín.
Ẹ ń sọ pé ẹ fẹ́ lọ́ọ̀yà public, lọ́ọ̀yà public, lọ́ọ̀yà public. Ṣé mọ̀ pé ìgbésẹ̀ kan náà ni Bankole and Smith gbé? Lọ́ọ̀yà public làwọn náà, ẹ̀yin náà dẹ̀ ń fẹ́ lọ́ọ̀yà public. There is nothing wrong in pé kí lọ́ọ̀yà public pé méjì, mẹ́ta, mẹ́rin. Kò sí nǹkan kan tó wrong in it. Ẹ jẹ́ kí n sọ bí tí gbogbo ẹ̀ ti ń wọ́ wá o. Arábìnrin tán fi ṣe coroner's inquest magistrate yẹn, ṣó tóbi ọwọ́ kan wọ́ lọ́dọ̀ àwọn ọba, ṣóyẹ yín ni wọn ò ṣe fẹ́ kí lọ́ọ̀yà public kò jẹ́ party and a crucial party to the matter. Tẹ́ ẹ bá gbé lọ́ọ̀yà yín dìde, the same problem náà ni lọ́ọ̀yà public máa ní. Ẹ níyẹn lọ́wọ́.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ mà, à ń gbọ́ yín mà.
Ṣé ń gbọ́ mi? Now, another thing tí mo wá fẹ́ kẹ́ tún wá máa wò ní wípé
Ìbírónkẹ́, can you mute?
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo sorry.
Hello, ṣé kí n máa sọ̀rọ̀ lọ?
À ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n.
Sọ̀rọ̀ lọ́ba.
So ṣe rí bàbá àti gbogbo Alọ́ba family pátá, they are incapacitated in this case. Bàbá nìkan ló ní genuine intention, bó ṣe rí bàbá náà tó bá ń gbé ẹsẹ̀ nígbàgbà, ó máa máa jákulẹ̀ ni. Ask me why. Phone bàbá ti wà bugged. Àwọn èèyàn tó ń handle bàbá, information tó bá fẹ́ kí bàbá gbọ́ ni bàbá máa gbọ́. Number two, bàbá ò wà educated, so gbogbo contractual papers tó bá ń gbé síwájú bàbá, bàbá máa máa fall victim of compromise tí ò ní mọ̀. Number three, bàbá ò lówó, owó public ni bàbá ń depend on. Àwọn public tó dẹ̀ ń tán san owó sínú funds bàbá, púpọ̀ nú wọn are being financed by àwọn èèyàn tó ń fẹ́ kí kinní ìjà sí rè. Ẹ lọ ro gbogbo kinní wọ̀nyí, ká wá jókòó, ká wá wo bá ṣe lè ṣe é. Àbí kò yé yín nǹkan tí mò ń sọ? Bàbá kàn sọnà ní ara ni. Nǹkan tó wọn bá fẹ́ kí bàbá gbọ́, bàbá ò lè gbọ́. Nǹkan tó wọn bá fẹ́ kí bàbá mọ̀, bàbá ò lè mọ̀. Ṣó ti yé yín? Mi ní sọ jù báyìí lọ lálẹ́ yìí. Èmi kàn ń wo gbogbo everybody bí gbogbo wa ṣe ń lọ. Then ṣe rí gbogbo ìjà tí gbogbo wa ń jà yẹn, Àwọn tó dàbíi pé wọ́n surround bàbá, tó ń help bàbá, àwọn náà ń da ìjà sáàrin gbogbo wa. Torí náà, ẹni tó bá wà nínú kinní yìí, you have to look beyond. Ẹ má jà o. Ẹ kódà ẹni tó bá fẹ́ bí yín nú, ẹ má bínú. Focus, focus, focus. Otherwise, a ní rí kinní yìí ṣe o.
Má bínú, ẹ jẹ́ kí sáré béèrè ọkọ lọ́wọ́ namesake mi. Mummy, ẹ jọ̀ọ́, mo bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn, mo rí pé ẹ mọ̀ jù wá lọ nípa òfin. Mo máa fẹ́ kí ẹ̀yin àti Bọ́lá Láti kẹ́ sọ̀rọ̀ behind the camera, the solution to all this problem, ọ̀nà tẹ́ bá mọ̀ pé lè fi gbà wá níyànjú tó máa help justice yẹn. Ẹ mọ̀ pé host làwọn, mo dẹ̀ rí pé he is looking for justice, so mo máa fẹ́ kó jẹ́ pé bóyá kẹjọ sọ̀rọ̀ like behind the camera, Kí ni àwọn solution tí wọ́n lè ṣe sí àwọn nǹkan yẹn? Kí ni àwọn nǹkan tí wọ́n lè ṣe tó bá yẹ pé public lawyer yẹn a ní ìdí pé kí wọ́n kí ọ̀nà wo ni court máa fi gbà á lọ́ máa fi gbà á láyè pé kí a ní public lawyer, ọ̀nà wo ni wọ́n lè fi tackle magistrate yẹn? So ẹ bá mi bá wọn sọ behind the camera.
Mariam Mariam.
Hello.
Mariam.
Hello.
Mariam, ṣé ẹni tó gún òkè wá tó wá sọ̀rọ̀, iṣẹ́ mọ̀ wọ́n rí?
Mi ò mọ̀ wọ́n rí, but at least
Mi ò mọ̀ wọ́n rí.
Tó wá sọ pé káwọn àti bọ̀dá láti jọ sọ̀rọ̀ behind camera, ṣé kò rò pé bọ́wọ́ ṣe jọ sọ̀rọ̀ behind camera nìyẹn ni?
No, ṣe rí, ẹ yẹ kí n sọ kíní kan fún yín.
Hello.
Tó bá jọ sọ̀rọ̀, àwọn máa mọ̀ èyí tó fẹ́ múlò, wọ́n máa mọ̀ èyí tí wọ́n ní múlò nínú ẹ̀.
Ẹ wo bí mi ò nídìí gbogbo yẹn. Ṣé mi jẹ́ legal team ni? Ṣé mo jẹ́ legal team ni? Mo ní legal team.
Ṣé legal team, but you are one of the justice seeker.
Thank you. Thank Miriam. It's all right. Thank you so much, ma, for your submission. God bless you. Ẹ ṣé gidi gan. We really appreciate you for coming up to talk to us. Thank you. God bless you.
Wọ́n jíṣẹ́, wọ́n Àwọn forecast ni.
Let's power tap, everybody, please. Let's power tap.
Wọ́n forecast nǹkan tó máa ṣẹlẹ̀ tó àti nǹkan tó ń ṣẹlẹ̀ nínú.
Hello, please, can I say something before I go?
Okay.
I have muted some points that are food for thought. Ṣẹ́rẹ́ mi bí mo ṣe wà yìí, wàláì, Mohbad justice lèmi ń wá o. Ibikíbi tó dẹ̀ ti máa wá, wọ́n ní ìwàkúwà là ń wá nǹkan tó sọnù. Mohbad justice is what I want.
Come sit down.
Ẹ lọ ro gbogbo kinní wọ̀nyí. Èmi ò need láti wà part of anything that you are doing, Brother Lati. Láàárín àwọn èèyàn tẹ́ bá trust, ẹ jókòó kẹ́ ẹ rò ó, kẹ́ ẹ gbé ìgbésẹ̀. Torí pé kí ni? Àwọn nǹkan tí mo jù sílẹ̀ ní alẹ́ yìí, tẹ́ bá rò ó dáadáa jinlẹ̀, ẹ rí one or two things láti dìmú níbẹ̀. Nǹkan tí màá sọ nìyẹn. Ó dàbọ̀.
All right, ma. Ẹ ṣé, ma. God bless you, ma. Ó dàárọ̀, ma. Thank you.
Ó yá, ẹ tún gò yẹn ṣe dáadáa, ẹ tún gíláàsì yẹn ṣe dáadáa. Ok, mo ti rí yín. Next person.
Aiye iye aiye iye aiye uuu uuu uuu.
Sister Mariam, wọn ò tí ṣe fún yín.
Bọ́dá Láti.
Wọn ò tí ṣe fún ẹ̀yin, tó bá ṣe fún yín, ẹ máa gbọ́.
Lọ́nà wo? Kí ló dé tẹ́ ẹ sọ bẹ́ẹ̀?
Kí ló bá wọn sọ̀rọ̀ ńkọ́ náà? Mo ríyàn lónìí kí ló bá sọ̀rọ̀ ńkọ́ náà. Mo tiẹ̀ ṣàánú.
No, no, ẹ mọ̀ pé
Ẹ gbọ́dọ̀ host látọjọ́ yìí, host to host, à ń bẹ̀ wọ́n pé kọ́ bára wọn sọ̀rọ̀ ńkọ́ náà, àwọn ń sá. Gbogbo wọn ò lè wọn ò lè.
wọ́n fẹ́ ẹ Ẹ mọ tèmi sọ ni, ẹ mọ tèmi sọ ni. Ṣe rí ìyá yẹn pé wá sọ̀rọ̀ yẹn, ó mú point wá. Then àwọn point yẹn, ṣe rí, ẹ mọ̀ pé ẹ ká ká máa sá mò ń gbọ́ yín.
Sister Mariam, it doesn't work that way. It doesn't work that way, ma.
Like seriously?
It doesn't work that way.
Okay. Ẹ láì tẹ́ ẹ pé mo bá yín bẹ̀ ni.
Yes, we have not met her before. Lóòótọ́ lóòótọ́, wọ́n wá sókè, nǹkan kan sọ ó make sense. I agree with you. But I just léni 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 náà kọ́ dẹ̀ ti máa ríra behind camera, kọ́ máa sọ̀rọ̀ ọjọ́ even bọ̀dá láti kó tó di wípé ẹ mọ ìgbà tí máa fi ń complain pé wọn ò gbé kọ́ mi, wọn ò gbé kọ́ mi lórí bíbá yìí. Ah, bọ̀dá láti ẹ Ah ah
Bẹ́ẹ̀ni.
Kí n ṣe ní nọ́mbà Kàrímọ́
social media.
Mi mọ̀ pé mi mọ̀ pé ó lágbára tó yẹ o.
Máa gbọ́.
Ẹ mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín sà.
Bí n ṣe ní nọ́mbà, bí n ṣe wá nọ́mbà Kàrímọ́ tí mo rí nọ́mbà ẹ̀, tó bá yẹ pé mo bá sọ̀rọ̀ bí ò bá ṣe wọ́ mi wọ̀kúwọ̀ nìyẹn túrúrú ó máa.
Àti a ti ṣe four ways call, a ti ṣe six way call, a ṣépè fúnra wa last.
Ẹ̀ẹ́.
Bọ́dá Láti.
Mi mọ̀ pé ó lágbára tó yẹ o.
Ọlọ́run ló yọ yín o.
A ṣépè fún gbogbo ara wa, a ṣépè fún ara wa last lórí platform yìí nù.
Ó dábẹ́, ó dábẹ́ ṣe yẹn láì nìyẹn o.
Lọ kí wàá rẹ̀ sọ ẹni tí ò bá ti gbọ́n nínú justice kò lè gbọ́n mọ́ for life.
Kí wá lọ bẹ Èmi ò ń bẹ àní ní social network kò lè báyé mi jẹ́, social network kò lè wá báyé mi jẹ́.
Ẹ̀ẹ́. Ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má sọ.